Àìnísùúrù àwa ẹ̀dá ní àfẹsọ́lé ayé di bá mi. Wọ́n pẹ̀lú wọ́n gbọmọ ẹlòmíì, wọ́n pàdánù nítorí owó. Wọ́n mọmọ ẹlòmíì, wọ́n ṣe aburú sí nítorí owó. Àìkánjú ni. Ṣẹ́gun tí ń pa àwọn ẹ̀dá ṣíṣe gbogbo ẹ̀ náà ni wọ́n ń rí sáà ṣé náà ní ń jẹ́ fún wa ni.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé.
Ajé la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni orúkọ ibi tá a wà yìí gangan, orúkọ tẹ́ḿpìlì tiyín?
Temple tèmi níbí, Ìmùlẹ̀ Ajésowápọ̀ temple ni.
Nílùú Kútọ́nù.
Nílùú Kútọ́nù, Ìmùlẹ̀ Ajésowápọ̀ worldwide.
Bàbá, ẹ kí oríkì ajé fún wa.
Ajé mo pè.
Àpèjẹ́.
Ajé mo pè.
Àpèjẹ́.
Ajé mo pè.
Àpèjẹ́.
Tàtíwẹ̀ ló bóyin.
Báwo?
Làkọ̀sìmàgbà ló bílẹ̀. Abiyamọ ò ní gbẹ́kun ọmọ rẹ̀ mọ́ tàtíwẹ̀. Ajé ògógó ní sọ̀rọ̀. Ajé anamánáyé anàgbàlátàgbàtà ṣíaṣíà. Ajé ìwọlà jí kí mo pè ó, ajé ìwọlà jí gẹ̀.
Àpèjẹ́.
Ajé ìwọlà jí fọ̀rọ̀ rere lọ. Ajé mo pè kọ́ wá jẹ́ mi lónìí. Ajé olókun sẹ̀mí, adé mo pè ọ́ o. Kó tẹ́tí wọlé kọ́ wá jẹ́ mi lónìí. Ajé ìwọlà jí gẹ̀, àjígẹ̀ ìfọ̀rọ̀ rere lọ. Ajé mo pè kọ́ wá dá mi lóhùn tèmi lónìí o. Kọ́ tàbí kọ́ tàbí wọlé.
Ohun tẹ́ sọ fún wa tẹ́lẹ̀ ni pé ibí yìí kò sírú ẹ̀ méjì, ṣé nílẹ̀ Kútọ́nù àbí nílẹ̀ Yorùbá àbí káàkiri?
Wọ́n ní ọ̀tọ̀ ní ẹja, ọ̀tọ̀ lẹja. Owó ẹja ò papọ̀ mọ́ owó ẹja, ó jọra wọn, kì í ṣe kankan náà káàkiri ayé.
A lè rí káàkiri o, ṣùgbọ́n ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ó jọra wọn, ó yàtọ̀ síra wọn, bẹ́ẹ̀ ni.
Èyí tó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá débí, tó bá ti ń wó gidi, tó ń wójú lówó.
Gbogbo ẹni tó bá débí tí bá ń wá ajé, ara ibi tá gbé yọ fún ni. Nítorí pé ajé yìí, ajé àgbáyé ni, ajé tó káàkiri ni. Kò sádùúrà tàbí tá a ṣe níbẹ̀ tí kò dá wa lóhùn, tí kò gbọ́ níbí, torí ata atọ́ kọ́ má bàa dẹrun onídìí.
Wọ́n ti máa sọ pé bẹ́ẹ̀ bá ṣáájé ń bì kan, bá ti gbé wọ pléènì tó forí òkun, tó forí ọ̀sà, ó lè mọ́ dàbí aláràmọ́ṣe, bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́, nítorí pé ṣe bínú òkun yẹn, inú omi náà lájẹ ti wá bíbẹ̀ láti lọ kó. So n tá a lọ kó níbẹ̀, dandan ni kò gbọ́dọ̀ tó padà pa lára. Kò síbi tí wọ́n lè gbé lọ, wọ́n jẹ́ pé inú òkun ni. Àwọn adé tí àwa ń ṣẹ́ kalẹ̀, kì í ṣe pé à ń lọ rà lọ́jà, à ń lọ tọrọ lọ́wọ́ olókun ni. Bẹ́ẹ̀ yẹn bá wo àgbàlá mi, yóò bá ọ̀pọ̀lọpọ̀ adé mẹ́lẹ̀ tí mo lọ tọrọ pé kọ́ wà níbí. A wà lọ lórúkọ ẹni tó fẹ́ ṣe pé wọ́n ajé lábájá báyìí fẹ́ ṣẹ́wọ́ ajé, ṣe é yọ̀ǹda fún bàbá, yọ̀ǹda fún, a wà á gbà ń bẹ̀, a papọ̀ mẹ́ta lọ kó ń bẹ̀. Tọ́jà pé bẹ́ẹ̀ ni bí ọ̀pọ̀lọpọ̀ pààyè dé wọn ti dolówó ńláńláńlá. Irọ́, ìgbà tá a bá fi wín kà ni wọ́n fi san fún olówó ẹ̀ padà.
la fi san Bàbá, ṣé kò sóògùn owó ni?
Bàbá mi, iṣẹ́ ọwọ́ èèyàn, ìgbìyànjú èèyàn ìní ń jogun owó. Iṣẹ́ ọwọ́ téèyàn bá ṣe, ìgbìyànjú béèyàn bá ṣáájú ọ̀dà ní ìṣèyàn ṣe ajé sílé ẹ̀. Wọ́n á sọ fún àjẹwọ́ ajé, má jẹ́ ń tẹ́ ń bí iṣẹ́ mi, jẹ́mi náà rájé náà, jẹ́ ń rájé lò tí ó ti sápadà ń di iṣẹ́ tí ń ṣe yẹn. Ọjọ́ kan lórí òde. Èyí tá à ń pè ní ajé nìyẹn. Ẹlòmíín lè ṣe ajé tàbí ìlú mi ṣe ajé, wọn gbà ó ti dọdún 3 táwọn ti ń jó nídìí ajé yìí o, àwọn ò tí ì rówó. Ńgbà tí wọ́n ṣe pé wọ́n sọ pé bí ẹ bá ti ń jó lówó ọmọ bọ́ọ̀lẹ̀ látòkè ní ọmọ dàbọ̀ tàbí ẹ máa wú owó ńlẹ̀. Irọ́ o. Èèyàn máa ti torí nǹkan kan ṣe nǹkan alẹ̀, ṣùgbọ́n èèyàn ò ní ṣe nǹkan kọ́ mọ́ rí sàmì ẹ̀kọ́ ń ṣe nǹkan. Ààrẹ lòmíì tó jẹ́ pé ńgbà tó ń ṣe ìṣẹ̀ṣe, bóyá òòṣà kan ní sìn, ó sìn ibi ọ̀pá òun rí jọ ń rí mu, ṣùgbọ́n àsìkò tí nǹkan yẹn ó dáhùn, ó dà sórí ìran rẹ̀, sórí àwọn ọmọ tó bí. Gbogbo àwọn ọmọ bá di olówó tán, wọ́n wà ń tọ́jú ẹni yẹn, wọ́n wà ń tọ́jú ẹ̀. Ẹ̀ á pé kò sí oògùn gẹ́gẹ́ bí ìṣọ́ra. Oògùn ṣọ́ra ń bẹ. Àwọn oògùn kan ń bẹ tó jẹ́ wípé tá a ṣe fún yàn, tẹ̀yàn bá lò ní ìsìn, tó bá bímọ, wọn ò ní fi ìbọn kí ọ̀pọ̀ ọmọ ń gbèsè ayé ẹ̀ mọ́.
Bàbá sì ló lò sára.
Bẹ́ẹ̀ ni.
Àbí ìyá ló fi ló
Tàbí bẹ́ẹ̀ ni.
Ẹlòmíín ṣe wàhálà títí títí kò rí nǹkan kan, ṣùgbọ́n ọmọ rẹ̀ ò tí ì wá pé ọdún 15, ọmọ ti ń ka owó. Ara àwọn tó ń rò nǹkan tó ń lò tó rò pé ó ti bọ́, ó ti bàjẹ́ lára àwọn.
Àtọ̀gbà náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni ńlọpadà ṣe múṣẹ́ yẹn wá. Sùúrù la fi lólé ayé pẹ̀lú ìgbàgbọ́ sí nǹkan téèyàn bá ń ṣe. A ní sùúrù, a sì nígbàgbọ́ pé àǹtí mò ń ṣe yìí, bí àti ẹ̀bùn ń bẹ̀ dọ́là, ọ mọ̀ pé n tó ń ṣe yìí, mo nígbàgbọ́ sí lórí ẹ̀ pé àdúrà ọgbà. Torí kìí sọ àwọn nǹkan yìí gangan ni ó fún yẹn lówó. Ẹ gbọ́ mi yé? Kéde pé torí pé òun fàájẹ lówó lọ́ọ̀kù àkówó ní ajé bọ́ọ̀ bá fowó bẹ̀ ò lè kówó mẹ́ o.
Ẹ̀bọ̀n àwọn gbégbá léyìn lórí lágbájá o, owó yìí ṣé rọ ni àbí àmúlùmálà?
Àmúlùmálà ni, àmúlùmálà ni.
Àbí fíìmù táwọn wò ni?
Fíìmù táwọn wo àmúlùmálà tó ẹ jẹ́ sọ̀kan fún yín.
Náà.
Àìmọye èèyàn ní àṣírí wọn tó táwọn ọlọ́pàá mú tí wọ́n ń pé wọ́n rẹ́ lómi ní ẹbí ara lọ, wọ́n rẹ̀ lómi bákan. Mélòó lówó rẹ ti ló ti dolówó tówó ti dé? Mélòó ló ti di olówó nù wọn tówó ti dé? Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ bá ra sọ míì lọ́rùn ẹlòmíì nǹkan ẹ̀fẹ̀ tó lè bùn lówó. Àwọn nẹ́ẹ̀sì máa bí tí àwọn tí wọ́n ó gbé ní wà, àìní sùúrù ni tí sì ń padà kó bá wọn.
Wọ́n sì ń pààyàn dànù lásán.
Wọ́n padà dànù lásán ni débé yóò kó bọ́ ọmọ tí wọ́n bá bí ọ̀ náà.
Bàbá, àwa rí àkáǹtì inú ilé bàbá ẹni tó bá mú kinní kan, òṣòlẹ̀ tó tutù, òṣòlẹ̀ tó gbóná, kinní.
Ẹ rí i pé àwọn bàbá wa ń jọ̀hún láyé, àwọn bàbá wa, ìlú ọ̀bàjẹ́ tó báyìí. Èyí táwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè ní oṣólẹ̀, àwúre ni. Ṣùgbọ́n gbàtà yìí ti dáyé ọ̀làjú, ẹ rí i pé níjọ́hún, ẹ rí i pé náà orí pọ̀ lórí obìnrin. Ní ìsìn kò sí náà kan lórí ẹnìkan máa dé òkè bákan. Ayé tí wọ́n máa mú ẹlòmíì, wọ́n máa bá tẹ, wọ́n gbọ́ pa, wọ́n máa paná lórí ẹ̀. Èèyàn mélòó ni ẹ tó ń paná lórí ẹ̀ ní ìsìn? Gbogbo wa tí èké ti dáyé, táṣà di àpò mú. Ìsìn táwọn wí ní ìsìn, àwọn lémi wọ́n wà máa tó ṣe, wọ́n pè oṣólẹ̀ tí wọ́n ti máa fi hàn àwọn tí wọ́n ṣiṣẹ́ fún pé oṣólẹ̀ tó dájú.
Lórí Facebook.
Oṣólẹ̀ tó ṣe gbogbo àwọn tó ní Facebook yẹn, àwọn ń wá, wọ́n ń wá àwọn àlejò, wọ́n ń wá kọ́sítọ́mà ni. Mélòó làwọn bàbá wa ń polówó oògùn káàkiri ń jọun? Àwọn mélòó ń polówó oògùn káàkiri ń jọun? Ṣùgbọ́n ní ìsìn, gbogbo tí wọ́n ní àwọn fi ṣe nǹkan àpọ́nlé, nǹkan akọ̀rọ̀, wọ́n sì mọ̀ pé ojú àwa èèyàn, ojú wa nǹkan kankan sówó báyìí ni. Èèyàn sólẹ̀ ní òṣòlẹ̀ gbé wá, òṣòlẹ̀ máa rí ṣe, òṣòlẹ̀ pé bákan. Àwúrẹ́ làwọn bàbá wa fi ń ṣe lórí iṣẹ́ tẹ́ èèyàn bá ń ṣe. Nígbàtọ̀ iṣẹ́ tá à ń ṣe yìí o, owó rí ṣe ń bẹ̀ ọ́ máa tà. Ìgbà mélòó lówó fi máa dọ́wọ́ ẹ̀dá? Wọ́n ní mo ní olúwo kan, kí àwòrán rẹ̀ kó jẹ nímú rẹ̀, kí mọ̀ rẹ̀ kó jẹ létí ọpọ́n.
Àṣẹ o.
À ń polówó náà ní ọ̀gbẹ́bẹ̀. Ó ní ńgbọ̀ ya ọba bàbá yìí lásìkò rẹ̀ ó ra mọ́tò, ó ń kọ́lé, kò sì ṣe ju pé kó gba àwọn àlejò kan wá ní tọ́rọ́kọ́bọ̀ olúwo. Mo ní kéde tó máa tọ́rọ́kọ́bọ̀ olúwo, ẹ sọ̀rọ̀ ayé lẹ́nu ọ̀nà olóhùn sọ̀rọ̀ àwọn lẹ́nu tọ́rọ́kọ́bọ̀ tó ń rí òun lòún fi ń pamọ́, òun fi ń pamọ́, òun tó ń dá èésú, òun dájọ́, òun fi pamọ́. Tó ń bá wá kó kí ló ń lè fowó iṣẹ́ o jóun fi ṣe nǹkan báyìí tó fi di pé ntọ́kọ́ tó ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwa àsìn àfẹ́ dúró di gbogbo eléyìí ò mọ́ rárá rárá. Kí wọ́n ṣe nǹkan fẹ́ tó bá sọ fẹ́ nìkan ní ìsìn pé ẹ̀ á ṣàwòrán fún ọ níbi iṣẹ́ rẹ o, ọmọ rí ṣe kò ní tẹ́ lọ́rùn. Tọ́tẹ́ nìkan bá ní à oṣó oṣó gbàǹgbà ní àbọ̀tó gbóná ní àbọ̀tó tútù ní òun ní òpó ń fẹ́ lọ, wọ́n wà tí ẹ̀ ọ́ wà padà bàjẹ́ náà ni.
Allah Akbar.
Ẹni ẹ bá ṣàwòrán fún tàbí ẹsẹ̀ kẹfún tó bá lówó, Ọlọ́run ti Olódùmarè ti kọ owó mọ tẹ́lẹ̀ pé yóò ní láárí, yóò dé èèyàn ni. Bẹ́ẹ̀ wá parọ́ fún un, irọ́ yóò wá dóòtọ́, yóò wá sọ ẹni, yóò wá gbẹ́ni yẹn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ sókè báyìí Yóò Olódùmarè lọ.
Ju Olódùmarè lọ.
Tẹ́ a bá rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, oníṣègùn ni, aláàfáà mi ni, mi ò gbọ́ ẹnì kankan o. Tẹ́ a bá rí ẹlòmíì, ebi ń pa òun gan lọ́wọ́ débi pé bó ló fẹ́ ṣe ìyàwó ọ̀tọ̀ mọ́ ṣe jẹun. Nígbà wọn bá wá kówó dé, yọ ọkàn gbani, òun náà sì kú níbi tó wà.
Ká tó kó fún yàn, ká kọ́ wo pé kí ni tẹ́lẹ̀ tiẹ̀ gan.
Kákọ́ wò ó pé bó o ní ẹ̀dá rẹ̀ ẹ̀dá lọ́wọ́ ní ìsìn ní ìdìde fi ń dé ìrànlọ́wọ́, àánú ni ò sí mọ́. Báànú bá ń bẹ ní ọ̀pọ̀lọpọ̀ ó ti rí owó kálukú ó dìde, ṣùgbọ́n wọ́n ní gbé etílé tó ń tẹ̀gbìn àdàpọ̀ tó ń tìyàwó òjò mí èmi òjò ní mara ilé ẹni fojú di ni. Àwọn ẹnìkan ẹlòmíì tó bá rí pé ọ̀rẹ́ òun kan lọ ná owó níbì kan tí ń náwó lágbo tí bóun ó ṣe kó sí náà tí ó bẹ̀rẹ̀ tiẹ̀ náà nìyẹn.
Àwọn máa sáré mọ́tò.
A máa sáré ní tí ọ̀yẹ́, àfi kéèyàn ó dúró sórí ipò tí Olódùmarè bá fi sí kó níbẹ̀ lọ́hùn.
Ẹ ṣeun bàbá.
Ẹ̀yin tèmi, mo fẹ́ ṣèké kan fún yín. Alóore TV ní kẹ́ máa wò. Ẹ wo, wọ́n máa wọ́n ṣáà gbogbo nǹkan tó bá ń ṣòbá yìí, ó máa ń mọ́ kedere. Wọn kì í bá wọn hìrà tí ò lọ́mọ nù. Alóore.